Àwọn ọmọ lẹ́yìn.
Ah, ah, Simbi.
Ṣé wàá okay? Ọ̀rẹ́ mi.
I'm very happy to miss you.
Wọ́n náà ń jáde.
Àbí jáde madam lọ́nà mi.
Kí ẹ tó jáde, mo fẹ́ jẹ́ kí ẹ forin dá ọ̀rẹ́ mi lára yá.
Ọ̀rẹ́ mi o.
Ọ̀tá mi o.
When railway jump from summer, the person who close to her, you no go see her. Òyìnbó mi ní omi tẹ́lẹ̀ ọba mu kò ní sàn kọjá ẹ̀.
Ẹnu làrú ewúrẹ́ ìwọ náà gbádùn. Ẹnu làrú ewúrẹ́ ìwọ náà gbádùn. Báwo má fi kújà wá lọ ká sọ̀rọ̀ ẹ.
Akọ́kọ́ mi o, wúrọ̀ ọlá mi o.
In fact, mo love it. It's lọ́dún.
Káyọ̀dé, ò ní ṣe mí léṣe.
Ah, láíláí, mi ò ní Báyọ̀ para wa ni.
Ó dà wọ́n ẹgbẹ́ tẹ́kẹ̀. Ẹ mo fẹ́ mọ̀ ọ́.
Ẹ ńlá ro.
Káyọ̀dé, nǹkan tí mo fẹ́ rí ẹ fún òde rárá nípa ọ̀rọ̀ iṣẹ́ ẹ̀ ni, you understand? Èmi ti fẹ́ advice ẹ nípa look ẹ, gbogbo bó ṣe máa ń kun gbogbo kí n tó ń kun sójú yìí, ọmọ èmi ò like ẹ. Ó ń jẹ́ káwọn èèyàn gan máa downgrade ẹ, kó máa wọ̀ ẹ́ bí èèyàn lásán, kó máa wọ̀ pé kí ló ń ṣe bọ̀bọ̀ alágbe yìí, ṣó yẹ? Ó pẹ̀lú nǹkan tí daddy mi ò ṣe like ẹ. Ìwọ náà nǹkan náà ọmọ tó kó sẹ́yìn, ìwọ nǹkan tó dì sábẹ́, ìkan wí scarf sórí, bí wọn náà ṣe múra, ó ṣàrí pé àwọn olórin tó kù náà ṣe ń ṣe. Àbí ọ̀rẹ́ mi, kí ló ní mo sọ?
Sọ ló sọ. Ayé ti civilize ju gbogbo eléyìí tẹ́ kàn tọ́ sójú yìí. Ayé ti lajú ju gbogbo eléyìí lọ. At least tẹ́ bá change mode of dressing yín, ó máa tún wà òkè.
Gbogbo tẹ sọ pátápátá gbogbo ẹ̀ mo gbọ́. But mo fẹ́ kí kankan yé yín. Ṣé rí ojú lásán kò ṣeé ṣe wèrè o. Gbogbo táǹkù makeup táǹkù yìí, ara ọ̀rọ̀ ajé wa ni. Ẹ bá wá àwọn ọmọọṣẹ́ mi wò, ẹ má rí kan tó sopa. Tó bá bẹ̀rẹ̀ sí jù báyìí, ayi àwọn olówó.
Ìwọ náà wọ́n sìn. Nǹkan tó lè máa mú ẹ kó máa ṣe ìdórin Barrister. Orin community sí irú nǹkan tó ń change ẹ̀ sí. Tó lè jẹ́ the same beat náà ló dẹ̀ ń lù sí. Ó yẹ kéèyàn mọ pọ̀lọpọ̀lọ ní.
Ọpọlọ rẹ̀.
Ìwọ náà wò oru táì tó dì sọ́run ní ìsìn wáṣọ tó fi sọ́run tó fi ṣe táì. Kò tẹ̀ débi tó ti fẹ́ máa kọrin kó lọ fi fà ẹ́ lọ́rùn kó ṣe é léṣe sí mi lọ́rùn.
Èmi náà lè dúró torí pé mo mọ̀ pé ojú kankan là ń tà láì sojú yìí ta ló fẹ́ wò wá.
Ó dá o. You know I love you.
Awólọ́wọ̀ kọ́.
Yay!
Ọ̀rọ̀ ẹ̀ ti sún mi bàbá mi.
Lóde.
Lágbára.
Àwo ti dé.
Ọ̀pọ̀ ìwọ́wọ́ ó kọ̀rọ̀ ìwọ̀sí, ó ní kẹ́nikẹ́ni má ṣe gbá kàràkàrà kàràkàrà lára òun. Agúdẹ ló bí ilẹ̀ o, ilẹ̀ ló bí agúdẹ. Agúdẹ, agúdẹ, agúdẹgúdẹ, agadagudugudẹ olórí ẹyẹ tí ń pè lẹ́dùnmarè ṣáájú. Ajagunmalè tí ń ṣá wọn lóde ọ̀run o. Ẹ̀ṣà ìlògbìn ara ògbójò ọmọ apáké bí ẹni ń pọnmọ. Àgbàrá òjò bánijà bójúde ẹni kọjá. Àwo tó dalẹ̀ abalẹ̀ lọ. Òtítọ́ ni ó lè kè ayé o. Ẹyẹ fífín apá mi ọ̀tún ibo bí ipa ló ń jẹ. Ẹyẹ fífín apá mi òsì o ìgbà àtàrí níjẹ. Èyí máa fún máa fún rìngbìnrin tó ti kọ́lé ọ̀run bọ̀ wá sílé ayé. Àpò ajá abẹ́rí gbòǹgbò èsì abẹ́lò gílọ́gílọ́. Ajá jíjì wọ̀lú arama lójú kankankan. Ají kágboro arìn kágboro. Òjì kùtùkùtù fomi gbòòrò bọ́jú o.
Ọ̀rẹ́ mi, ó ga gbogbo ẹ̀ ló ń dán yìí.
Mi nìyẹn. Ẹ jẹ́ fi gbogbo yẹn sílẹ̀. Ojú tiwọn náà ń dán.
Ẹhẹ́n, ọ̀rẹ́, mo mà rí Káyọ̀dé lánàá.
Kí ló sọ sí? Ibo ló ti rí Káyọ̀dé? Ibo ló ti pàdé ẹ̀? Sọ fún mi ibo ló ti rí iná.
Ní sùúrù, kí ló dé tó ní gbogbo ara ẹ̀ ń gbọ̀n pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ báyìí? Mo rí ọkọ ẹ ní eré Mọ́kọ́lá yẹn lánàá.
Kí ló lọ ṣe Mọ́kọ́lá? Kí ló sọ fún ẹ? Kí ló ṣẹlẹ̀?
Mo ṣáà bá pàdé ńbẹ̀. A dẹ̀ sọ̀rọ̀, a sọ̀rọ̀ gan. But nǹkan tó wá dùn mí jù nínú gbogbo nǹkan tó sọ, ó ní òun máa sá lọ, pé òun fẹ́ fìlú ìsílẹ̀.
Kí ló dé? Kí ló dé Káyọ̀dé fẹ́ fìlú ìsílẹ̀? Kí ló sọ fún ẹ pé ó ṣẹlẹ̀? Sọ fún mi. Ṣé torí daddy mi Káyọ̀dé ṣe fẹ́ fìlú sílẹ̀? Kí ló kọ́ daddy mi pẹ̀lú love mi àti Káyọ̀dé torí ọgbọ́n? Káyọ̀dé bá ti máa fìlú sílẹ̀ náà.
Ló wá ń gbọ́n pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ báyìí, ṣé nítorí Káyọ̀dé yìí náà?
Ah, ọ̀rẹ́ mi, ó le jù báyìí, ọ̀rọ̀ tó ń sọ, ó mọ̀ nǹkan tó ń sọ, ó le jù bẹ́ẹ̀ lọ. Ṣé o mọ̀ pé Káyọ̀dé ojú ọgbẹ́ mi ni ṣá?
Ojú ọgbẹ́? Kí ni ìtumọ̀ ojú ọgbẹ́ yẹn?
Ah, ọ̀rẹ́ mi, kí ló ń sọ yìí? Ó mọ̀ pé èèyàn máa ń kẹ́ ojú ọgbẹ́ ni.
Ọ̀rẹ́.
Iyọ̀ mi dẹ̀ ní Káyọ̀dé. Ṣíṣí ni ọkàn mi ṣí sílẹ̀ sọ́dọ̀ Káyọ̀dé, ọ̀rẹ́ mi. Ó mọ bí Káyọ̀dé ṣe tóbi tó lọ́wọ́ mi. Wo, wá ṣe ẹ̀kan fún mi. Kíákíá bá mi tètè rí Káyọ̀dé. Kò ní kó má lọ síbi kankan o. Tó bá dé wàá sọ fún ẹ pé òun lọ lágídí, ṣáà bá mi gba àdírẹ́sì lọ́wọ́ ẹ̀ kó wá mú fún mi. Máa try láti rí i.
Mo ti gbọ́. Ìyẹn tí ojú ọgbẹ́ ẹ̀ tí kò bá ì tí lọ. Torí bó ṣe ń bá mi sọ̀rọ̀ yẹn, bí pé ó fẹ́ gbé báàgì ẹ̀ ní mi délé ni.
Ọlọ́run jẹ́ kó lọ. Tó bá ṣáà ti ń kó mi ìbà ìjọ, mo bẹ̀rẹ̀ tó lọ náà. Iṣẹ́ yẹn ni kó lọ bá mi ṣe. Ṣó ti gbọ́?
Kí ló dé tó wá ń mí lókè lókè báyìí?
Mi mọ̀ pé lè get bí o.
Mo try gan, mo ń bèrè lọ́wọ́ àwọn èèyàn káàkiri. Sọ wọn níwájú ibi báyìí fún mi.
Ẹ wò, ẹ ní problem, ṣé rí gbogbo bẹ́ẹ̀ ń ṣeré yẹn ni mo like ẹ. Ṣe ti gbogbo anything tó bá capable tí mo lè ṣe, tí má lè, everything máa ṣe fún yín. Ṣe ti gbọ́? Ẹ wò, ẹ má bínú, mi ní lè mú yín wọlé. Ẹ ṣàmọ̀rọ̀ àwọn ọkùnrin. Ó dé ọkọ mi gan òde ní pé jáde ń sìn.
Inú mi dẹ̀ dùn pé mo bá ọkọ yín lónìí.
Ẹ pẹ̀lẹ́. Ẹ wò, òun náà ló dé yẹn.
Báwo ni?
Àwọn eléré yẹn ni. Mo pàdé wọn lọ́dọ̀ ọ̀rẹ́ mi. So gbogbo ṣe ń ṣe, ó kùn jẹ́ kó rí mi máa wú. So mo wá fún wọn ní business card mi pé anytime tó bá ti ráyè pé kán wá.
Ọ ẹ rọra, ẹ kú eré o. Ọlọ́run àwọn ajẹ́kẹ́rẹ́ yín náà di iṣẹ́. Ẹ̀yin ẹ máa dá wa lára yá, kórí àwa náà máa wú sí i. No problem.
Ẹ wò, màá rí yín. Ṣebí nọ́mbà mi wà lọ́wọ́ yín? Ok, kẹ́ pè mí. Ẹ ti gbọ́. Ẹ ṣé gan.
No problem.
Ó dàbọ̀, ẹ ṣé.
Kí ni ìtumọ̀ gbogbo eléyìí tí mo rí?
Rárá, mo kàn fẹ́ ṣe help kékeré kan fún wọn ni. Pé bóyá bíi 50 to 100,000 pé kí n fún wọn.
50, 100,000 naira. Ó jẹ́ lówó ni. Ah, what is the meaning of fẹ́ ṣe help fún for ₦100,000? No problem. Ṣebí nítorí mò ń fi owó sínú àkáǹtì ẹ̀ ló fi ń láǹfààní, ò mọ nǹkan tó lè fowó ṣe mọ́, ò ronú ayé ẹ̀, ò mọ nǹkan tó kù tó fẹ́ ṣe, òun ló fẹ́ fi máa ṣe sàárà káàkiri. No problem, I know what to do. Mo mọ nǹkan tí màá ṣe.
Ẹ má bínú.
Ah, mi ò bínú. Èmi ni mo mọ nǹkan tí màá ṣe, èmi mo gọ̀ àbí? How are you? Anything tó bá wù ẹ́ lọ ṣe. Ayé ti lè ní ìsìn lápá ẹ̀ sọ̀rọ̀ pa ẹ̀. Èèyàn ń ṣeré káàkiri, ó ń ṣeré káàkiri, ó ràn lọ́wọ́. Ibi tó bá ti ń ràn yàn lọ́wọ́ náà ti máa mọ̀ pé owó kan wà lọ́wọ́ ẹ̀ tó ní ní pamọ́ síbì kan. Everybody ń forí ara ẹ̀ pamọ́ ní tíṣu bá ta. Tíṣu bá ta. Bọ́wọ́ mi ṣe ga tó iná ṣe ń dọwọ́ bò jẹ́. Wọ́n ni.
Ó dàbọ̀.